Ló lè fi ṣúgà sẹ́nu? Ta ló lè fi ṣúgà sẹ́nu? Òtútọ́, bí ò lóyún, bí ò lárùn. Ajẹ́kó parọ́.
Time ẹ̀ mò ń tajà, mo dẹ̀ máa ń ta nu school náà. So ọjọ́ kan.
Táwọn ọmọ school náà rọjà ni?
Ojú Ọ̀gbàrà wà ní as bí number one. Ojú Ọ̀gbàrà ti exist before Lion tipẹ́tipẹ́. Òkè Àgbòdé gbẹ̀yìngbẹ̀yìn. Wọ́n hail, wọ́n hail, wọ́n hail Ṣàràfà. Àṣọ náà ìyẹn náà kí báyìí, ó dẹ̀ débẹ̀, ó gun orí stage. Wọ́n sọ pé yà wọ́n náà bọ́lẹ̀, wọ́n náà bọ́lẹ̀. Wọ́n kà kí mi bọ́lẹ̀, kò lè ṣẹlẹ̀ o. Ibẹ̀ ló ti di gbàgbós.
Kasnati kọjá ilé. Ó kọjá ilé tó. Ayé fọwọ́rọ́. Ọlọ́run gbà fún ara mi. Ká máa parọ́.
Ẹ̀yin náà máa bá wọn ṣe transport ńgbà yẹn?
Àì máa ṣe àwọn àṣẹ, ó ti dandan.
Báwo lọ́yìn ṣe transport ńgbà tí?
Ẹ̀yin transport tiwa, àwa ń lọ gẹ́gẹ́ fine boy làwa ń bá lọ sí transport. Àwa ò bá jàgídíjàgan lọ, fine boy. Ká lọ ká wá bóyá wá fúrọ̀ àbí kankan. Fine boy ṣá làwa ń bá lọ Transport.
Fúrà bí?
Fúrọ̀ ọ̀hún mi obìnrin kankan bẹ́ẹ̀ yẹn. Táwa ń bá lọ transport nìyẹn.
Ọmọ Secondary school tó wá.
Bá a ṣe ń ṣe nìyẹn. Ra ní setup wa. Tá a pọ̀. Ẹgbẹ́ tó bá ti di transport báyìí, inú wa máa ń dùn. Inú wa máa ń dùn gbogbo.
Àwọn wo lẹjọ jẹ́sẹ̀ tí ń gbà yẹn?
Àwọn tèmi kọ́ o. Èmi àtàwọn àpáta náà jọ wà ní báwọn yẹn ṣe ń wájà lọ, but obìnrin yẹn bí pé fine boy ṣálà wà ń bá lọ. Ká múra ká.
Wọ́n dẹ̀ rí pé
Nǹkan àsìkò la máa ń lò dáadáa gbà yẹn, owó dẹ̀ wà tá a fi ń lọ. Nígbà tí mo dẹ́gbà, àdúgbò tí mò ń gbé, ó jẹ́ àdúgbò tí ọ̀pọ̀lọpọ̀ èèyàn mọ̀, which is Ojú Ọ̀gbàrà ní Àgókò.
Omi máa ń dànù bí àbí?
Àwọn ibì kan wà tó jẹ́ pé tójò bá ti rọ̀, ọ̀gbàrà máa ń pọ̀ ńbẹ̀. So náà ifá gbé ẹ lójú ọ̀gbàrà.
Ọ̀gbàrà.
Làwọn boys dẹ̀ máa ń pọ̀ sílé, oríṣiríṣi èèyàn máa ń wà ńbẹ̀. So àdúgbò yẹn jẹ́ àdúgbò mi gangan gan ni.
Ìtẹ́ ń sọ ìyá ti tó bí ọdún mélòó?
Ah, ó ti pẹ́ gan jẹ́, ó ti lé ní 40 years.
Sá?
Ó ti lé ní 40 years so tí mò ń sọ yìí. Tí mo Ẹ, tí mo dábẹ́kúta o.
Ó ti lé ní 40 years. Ojú Ọ̀gbàrà dẹ̀ ti wà ń gbà yẹn?
Ah, ó ti kọ́tẹ̀ tó káwà tẹ̀ tó gbọ́njú rárá.
Ẹ bọ́.
Kọ́ tó bẹ́ẹ̀ lómi gan lójú ọ̀gbàrà ti wà. Ojú Ọ̀gbàrà ti exist before Lion tipẹ́tipẹ́. Nítorí àwọn kan ló dá Lion lẹ̀. So ojú Ọ̀gbàrà ti exist tipẹ́tipẹ́ tipẹ́. Òkè Àgbòdé gbẹ̀yìngbẹ̀yìn ló bẹ̀rẹ̀ sí ní pé Òkè Àgbò, Òkè Àgbò gbẹ̀yìngbẹ̀yìn. Orúkọ tí ó popular l'Abẹ́òkúta yìí táwọn èèyàn mọ̀ pé Ojú Ọ̀gbàrà wà ní as bí number one àti Odò Ẹran, Àgọ́ Ọ̀kà. So àwọn àdúgbò bẹ́ẹ̀ bẹ́ẹ̀ yẹn ló jẹ́ àwọn tó fàdúgbò táwọn èèyàn mọ̀ pé Bẹ́ẹ̀ ni.
Nígbà yẹn. So ìgbà tẹ́yìn dójú Ọ̀gbàrà yẹn bíi 40 years ago, àwọn wo ló jẹ́ bíi champion?
Alágbára wà o, wọ́n dẹ̀ ti kú, àìpọ̀lọpọ̀ ti kú o. Torí Ojú Ọ̀gbàrà yẹn náà, ibẹ̀ gbogbo àwọn ibẹ̀ náà lè Ṣàpọ́n wà, ibẹ̀ làwọn bàbá Lẹ́kan, ibẹ̀ làwọn bàbá Ṣámú, bàbá Ṣámú ló bàtà, ibẹ̀ làwọn wọ́bú, àwọn làwọn bàbá Lẹ́kan wọ́bú àǹkó wà, àwọn lábẹ́lábẹ́ gbogbo wọn tó bẹ́ẹ̀ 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 bẹ́ẹ̀, wọ́n ti pọ̀, àyìmọ́yé èèyàn tó ti pọ̀ tó ti lọ lọ lọ. Alágbára dẹ̀ wà lọ́pọ̀ rẹpẹtẹ lójú Ọ̀gbàrà. Àga Ṣàpọ̀n, alágbára pọ̀. So tó bá ti mú Ṣàpọ̀n, ó ti mú Ojú Ọ̀gbàrà. Tó bá ti má gòkò, ó ti mú Ojú Ọ̀gbàrà. The same place ní gbogbo ẹ̀. Àwọn jígí àwọn tó wà náà, àwọn set àwọn tó ti wà tipẹ́ lójú Ọ̀gbàrà
ní. Ṣé Ojú Ọ̀gbàrà yẹn, wọ́n kàn máa ń jókòó, wọ́n máa ń tayò ńbẹ̀ ni àbí kí ló ń ṣe ńbẹ̀?
Business oríṣiríṣi náà ṣe ń bẹ̀. Oríṣiríṣi èèyàn ló wà ń bẹ̀. So ó dàbí Ojú Ọ̀gbàrà dàbí irú Akálà ní Mushin, irú ojú náà lẹ́kọ̀ọ́. Ojú Ọ̀gbàrà ṣe ní lápẹ́ jẹ́ lójú Abẹ́òkúta nìyẹn.
Ó ti yé wọn.
Pé Mushin Èkó àti ojú náà, bójú Ọ̀gbàrà ṣe rí nìyẹn.
Ojú Ọ̀gbàrà, ǹjẹ́ súnmọ́ ìjọba rárá?
Ẹ asúmọ̀jọba, asúmọ̀jọba, torí nígbà tó jọ̀gbàrà wà ní ọdún tí ìjọba Ọ̀ṣọ́bà, tí gómìnà Ọ̀ṣọ́bà wà lórí oyè, gómìnà Ọ̀ṣọ́bà làwa ṣiṣẹ́ fún, òun làwa pẹ̀lú láti ilẹ̀. Nígbà tí PDP tán dẹ̀ jáde, Ọ̀ṣọ́bà làwa tẹ̀lé kó tó di pé PDP gba ipò ńgbà yẹn. Time yẹn gan-an á flush Ojú Ọ̀gbàrà fi lé gbogbo wa, torí ńgbà yẹn a ṣe tí a tẹ̀lé PDP, Ọ̀ṣọ́bà tó wà lórí oyè la tẹ̀lé. Nǹkan dẹ̀ change, ó bọ́ sọ́wọ́ PDP. Àwọn èèyàn dẹ̀ bí àwọn ìjọba dẹ̀ ṣe bínú nìyẹn pé a ṣe tí wọ́n ń gbà yẹn, òun ló jẹ́ kán lé anybody lójú Ọ̀gbàrà ń gbà yẹn ní 2002/3. So gbà yẹn lọ́ ti fọ Ojú Ọ̀gbàrà mọ́ ní o sì pé bóyá èèyàn kan ń dúró ń bẹ̀ kíní kan.
Gbogbo nǹkan tó ń ta ń bẹ̀ tẹ́lẹ̀, kò sí yẹn ń bẹ̀ mọ́.
Àtàwọn ọmọ Ìgbò tó ń ta nǹkan bẹ̀.
Kò sí nǹkan kan ń bẹ̀ mọ́ rárá ńgbà yẹn. Rí i pé a tẹ̀lé ìjọba tí ó wọlé lásìkò yẹn. Èyí tó wà lórí oyè òun la tẹ̀lé, èyí tó dẹ̀ ń bọ̀ ó wí ní èyí tó wà lórí oyè. So àwọn tó wà lórí oyè ńgbà yẹn ló lágbára, wọ́n dẹ̀ fi lé ogbà kódà ló mọ ojú ọ̀gbà.
Ìgbà tó wá scatter ojú ọ̀gbàrá yẹn, báwo làwọn guys ta ti wá ń ríra tẹ́lẹ̀, báwo la tún ṣe ìjọba?
Ẹ gbogbo wa náà ó jọ wà nú Abẹ́òkúta náà ni, but location kálukú ló kọ́ yàtọ̀tọ̀.
Ó yàtọ̀.
Location kálukú ló yàtọ̀tọ̀, but nígbà yẹn náà bá ti wọ́n lẹ́ níbọ̀dì ìgbà tó ṣẹlẹ̀ gẹ́gẹ́ bí ọmọ àdúgbò làwa, àkó ládùúgbò, àwà ládùúgbò náà, akọ̀rẹ́ arrange everything lójú ọ̀gbàrà sí dáadáa ni wọ́n fi kò sí pé bóyá jàgídíjàgan, kò sí jà, kò sí kankan mọ́.
Báwo lẹ ṣe mẹ̀ṣẹ́ Musiliu?
Ẹ̀ṣẹ̀ Musiliu náà, alágbára Abẹ́òkúta náà ni náà, alágbára Ẹ̀gbá náà. Ní tó ṣẹlẹ̀ ní pé mo bá àmọ́ fẹ́lẹ̀ ni mo bá ní, torí Ẹ̀gbá lòun wà láti ilẹ̀ náà, so Ẹ̀gbá náà rẹ̀ ló wà dọ́là mẹ́jọ. So èmi dẹ̀ èmi wá sẹ́gbà ni Kàbírù, Ẹ̀gbá náà bí Kàbírù náà sí, so Ẹ̀gbá náà bí Kàbírù sí. Jasper, ọmọ Ẹ̀gbá ni Jasper náà, ó lọ sẹ́kọ̀ọ́, ó tún padà sẹ́gbà náà. Ọmọ Ẹ̀gbá ni, Ẹ̀gbá náà lòun náà wá, ó lọ sẹ́kọ̀ọ́, ó dẹ̀ tún padà sẹ́gbà. Àkóbá, ọmọ Ẹ̀gbá ni, ó ti kú yẹn ti lọ tipẹ́.
Ọmọ owó ti kú.
Àgókò gangan náà ni, ọmọ àgókò gangan ní.
Kí ló dé tó ń pè lákòóbá?
Torí iṣẹ́ ọwọ́ ẹ̀ ni o. Àkóbá, èèyàn tó bá pè lákòóbá, ẹ̀yìn náà mo tún máa kóbá tó máa ń kó báyàn ni o, kò ṣe dúró dé o.
Ẹ́.
Àtẹni tó ṣe, àtẹni tí ó ṣe, tí wọn káwọn lè sọ pé lágbájá ṣe báyìí, bóyá ó ṣe nǹkan yẹn àbí kò ṣe, so lẹ́nìbọ̀dì fi ń sá fún pé àkóbá. Ẹ̀jẹ̀ tí mo orúkọ ẹ̀ gan-an, èèyàn kan tó máa kọ́ tó lè máa pè é lákòóbá. Kò ṣe dúró dé o. Lọ́dún yẹn lọ́hùn, a lọ bẹ̀ lóòótọ́, wọ́n ń ṣe Pàṣọ ló play, àwọn road náà ló ṣe kan. Adébẹ̀ àkóní party kan náà nínú Olúmọ ni, àkọ́ní ká ṣeré débẹ̀ ni. Bá dẹ̀ ṣe débẹ̀, ìbá ti ṣàfàlà jogun machine náà débẹ̀, àṣàkọ̀rẹ́ pé àwọn èèyàn wọ́n hail, wọ́n hail, wọ́n hail Ṣàràfà. Pàṣọ náà yẹn náà kí báyìí, ó ṣe báyìí, ó kí látọ̀ kan, ó dẹ̀ ní, "Ah, jẹ́ kí n súnmọ́ wọn, kí n kí wọn o, kó má lọ dàbí ẹni pé èèyàn ṣègbéraga." Òun ní àwọn ya lọ, ó dẹ̀ débẹ̀, ó gun orí stage nígbà yẹn, níbọ̀dọ̀ ọjọ́ ya fọ́tò. Bóyá àwọn kan wá dé lọ́jọ́ yẹn, àwọn yẹn náà fẹ́ gun orí stage. Àwọn yẹn yóò dà pé wọ́n ti jọ níjà pẹ̀lú Efele, bóyá ọ̀rọ̀ kan ti ṣẹlẹ̀ láàrin wọn tẹ́lẹ̀. Ṣàráfà wá dá pé à ọ̀yẹn yẹn ọ̀ṣà ń lé wọn bọ́lẹ̀ pé kẹ́nìbọ̀dì pẹ́ lórí stage. Àbá àṣà sọ pé àìrọ̀ pé fìbẹ́lẹ̀, pípé yẹn fìbẹ́lẹ̀, ọmọ yín náà ni àwọn yẹn. Bó ṣe ní pé kí òun fa àwọn yẹn, wọ́n sọ pé yà wọ́n náà bọ́lẹ̀, wọ́n náà bọ́lẹ̀. Wọ́n gbà kí mi bọ́lẹ̀, kí n bọ́lẹ̀, irọ́ kò lè ṣẹlẹ̀ o. Ibẹ̀ ló ti di gbàgbó pé mí ní bọ́lẹ̀, máa bọ́lẹ̀. So tó fàjà gbogbo nìyẹn.
Báwo lẹ́yìn àti Ṣàráfà Dìrọ̀ ṣe mọ́ra?
You deserve comfort, peace, and a place that feels like home, even away from home. We are GB Citadel Hotel and Suites. Here, every stay reminds you you are worth the best. We are located at Justice K. Onofeso Avenue, Olorunda, Obada Oko, accessible through Federal Housing Estate, Obada or Iyana Abule Meko. GB Citadel Hotel and Suites is a world of comfort, class, and confidence. From our beautifully furnished luxury suites to our executive rooms, the feeling is pleasing. Enjoy our swimming pool, taste our delicious intercontinental dishes, relax in a serene environment with 24 hours power supply and maximum security. We can pick you up in our luxurious car because your comfort matters. At GB Hotel and Suites, you don't just stay, you experience value for your money. Call us now on 0913 408 5504 or 0805 571 5423. GB Hotel and Suites. Get value for your money.
Àjọ wà ní ojú ọ̀gbàrá ni, ṣáàmà mi number one mi ni, ọmọ àdúgbò lèmi, ọmọ Àtàràfà wá sójú ọ̀gbàrá, ọmọ tó kò ní, but láti ilẹ̀ náà lòun náà ti wà lójú ọ̀gbàrá. So ọmọ àdúgbò tó bá wà sí gbogbo gan ni. So bójú ọ̀gbàrá ṣe rí nìyẹn. Bọ̀gbà tó dẹ̀ wá dé tó wà lójú ọ̀gbàrá, ṣáàmà mi ni, number one mi ni. Ọ̀gọ́lọ́ba mi fi Oríjì ọlọ́ba mi pàṣẹ rẹ̀.
Àmín, ọ̀run. Àmín, àmín.
Orí èèyàn tó dáa ni, tó jẹ́ pé ẹni tó dáa gan ni. Mi rò pé èèyàn kan lè wà tó lè béèrè ọ̀rọ̀ Ṣàráfà lọ́wọ́ ẹ̀ tó máa sọ pé Ṣàráfà pé bàbá ẹni wà pé èèyàn burúkú ni. Ó kọ́ tó ń kọ́ yé ti ni, ó kọ́ yé ti cheating.
So ó dẹ̀ gbà pé ẹ̀mí ẹ̀ bọ́ síbi tó bá ti cheat èèyàn, no rightness ni. So àjọ wà ní tó pé number one mi ni. Ìjọ òkú ẹ̀ náà lè ti máa, ìjọ tí ó kú, ìjọ ẹ̀ lèèyàn tó máa mọ orí èèyàn tó bá tó jẹ́, tó bá jẹ́ ẹni tó wà ní Abẹ́òkúta yìí nígbà tí Ṣàràfà kú, ẹni tí ó sì lábẹ́òkúta gbọ́ pé Ṣàràfà kú. Tẹ́ bá lọ wo fídíò ìgbà tí Ṣàràfà kú, tẹ́ bá wo èrò tí ó wà, èèyàn tó wà ń bẹ̀, àwọn èèyàn tó wá síbi òkú Ṣàràfà tó ń ṣe à à à à à, wàláì kò lè yẹ, mi rò pé ó lè yẹ gómìnà kan jù yẹn lọ. Mi sọ tí àwọn tó gbé mọ́tò gbògìbògìrì bíi kọmíṣánná kìnìún kan bá wá síbi òkú gómìnà o, wàláì sọ́bí láì kò lè yẹ gómìnà kan ju Ṣàràfà lọ. Tó bá ní pé kí àwọn èèyàn pé àwọn èèyàn kọ́ bá wọn kẹ́dùn, ah, no, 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 no. Ìgboro tí ó máa nírú èrò tó wà bẹ́ẹ̀ yẹn, wípé lájọ tí mo ti wà títí tí mo ti rí wípé bóyá èrò kan pé kí wọ́n léèyàn kan kó pé wọ́n lọ síbi òkú Ṣàràfà, pé wọ́n lọ síbi òkú onítọ̀hún, no, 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 no. Ìgboro tí ó wà bí òkú Ṣàràfà, ẹ mọ̀ pé èèyàn sọnù nílùú Ọlọ́run, ẹ mọ̀ pé èèyàn sọnù, ìwà ẹ̀dẹ̀ lójú ọ̀jẹ̀.
Ṣọ́ máa ń help àwọn èèyàn ní àbí báwo?
Àwọn ẹ̀pẹ̀ èèyàn, àbá àwọn ẹ̀pẹ̀ èèyàn, olójú àánú o. Gbogbo ohun tó ní báyìí ló máa fi ń báyàn ṣe o. Gbogbo agbára tó ní ló máa ń sà lórí èèyàn, Ọlọ́run ọba. So ìwà yẹn làwọn náà dẹ̀ ń lo, gbogbo nǹkan táwọn náà dẹ̀ ń lò nìyẹn. Àwa náà kì í ṣe bí ìgboro tiwa náà, ìgboro wa ń ṣe torí àkọ́rú ẹ̀ lọ́wọ́ àwọn tí a bá ìgboro wa ń ṣe ìgboro pé oníjàgídíjàgan pé tó ń hùwà tí ò dáa, àmúkanmọ́kan. Ṣàràfà náà kì í ṣe bí ó lè títa kan ṣe ni pé bóyá kéèyàn kan ní wọ́n fẹ́ gbá lẹ́hún, ká lọ bá ká bá gbé ìgbésẹ̀ tó dáa kó Lọ́dọ̀ ìjọba, àtọ̀dọ̀ ìjọba, àtọ̀dọ̀ àwọn èèyàn tó jẹ́ bóyá àlè.
Ṣe lọ́dọ̀ ìjọba?
So àwọn èèyàn máa jọ láìyàn bẹ́ẹ̀ yẹn. So bá a ṣe bá ń ṣe tiwa nìyẹn, a kì í ṣe nǹkan
tí fẹ́ ṣe foundation ńkọ́?
Àdébẹ̀ àbèrè owó.
Owó kí?
Àfo jàgídí, àwọn olùgbà owó jàgídíjàgan.
Owó jàgídíjàgan.
A máa débẹ̀, a máa Abóníre yọ ni, a máa bóníre yọ àwọn tẹ́ ń ṣe yọ, àwọn bá yín yọ o.
Ẹ máa gbọ́.
Ọlọ́run á jẹ́ ẹ̀mí tó bẹ̀rẹ̀ náà ló máa parí ẹ̀ o. Kìnnìkan kìnnìkan ṣáà káwa ó ti yé yín, owó àdúrà tá a máa ń gbà nìyẹn.
Ṣé ìlà fáà ni?
Àtiwájú àfa lọ, tọ̀dọ̀ tíwájú àfa lọ.
Torí pé yẹn sọ yẹn, mo fẹ́ kẹ́ pieces ẹ̀ ní pé ok, èèyàn ń ṣe nǹkan rí, ẹ wá débẹ̀ bá wọn yọ ẹ kìíní tọ́ba náà lówó ńkọ́?
A kì í bá wọn jà, a máa ṣàdúrà débi pé a máa bá wọn ṣe débi pé àwọn gan inú wa wọ́n á fún wa owó tó máa fún wa ju owó àfa lọ.
Owó máa wọ́n san.
Tó tá a bá dé gbà, gbogbo àwọn bọ́ọ̀sì àwájọ lọ náà Ní Ṣàràfà máa fún ráúráú.
ẹjọ́ máa pín. Aláì.
Kò sẹ́nibọ̀dì pé bó jẹ́ gbogbo àdúgbò kọ̀ọ̀kan báyìí ló máa pín gbogbo owó yẹn káríkárí tí sí pé bóyá ààrẹ ẹlòmíì tún lọ bẹ̀ lọ disturb irọ́ wọn tó bẹ́ẹ̀. Tó bá dé orí iṣẹ́ kan wípé ó ti lọ gbowó kan lé ní wọ́n ti fún lówó ń bẹ̀ pẹ̀lú dùnátọ̀ yẹn ló fi wá gbà. Tó bá dẹ̀ ti gbà náà, ẹni kò lè lọ padà lọ bèrè owó kankan bẹ̀. So a kì í ṣe tó bá ti gbà, ibi tó yẹ kó dé, ó máa dé bẹ́ẹ̀, kò sí láìsí wàhálà kankan.
Ó dà, Látìgbà tí ẹ ti bẹ̀rẹ̀ ìgbésí ayé títí dìsìn, àwọn ìrírí wo ló ti ṣẹlẹ̀ rí tó máa ń jẹ́ mánigbàgbé fún yín?
Tó dé kókó. Àìrí pọ̀ lóríṣiríṣi, nítorí èyí tí mo kọ́ máa kọ́ sọ náà nígbà kan ní pé nígbà táwa ní ojú ọ̀gbàrà tó jẹ́ ògbàrà ń jẹ́ ojú ọ̀gbàrà tá a wà ń bẹ̀, nígbà tó ń fẹ́ lé anybody kúrò ń bẹ̀, gbogbo time ẹni Òkè Àgbò jáde, time ẹ̀ tó Òkè Àgbò dẹ̀ jáde kẹ̀rì. Èmi dẹ̀ jẹ́ gẹ́gẹ́ bí ẹnìkan tí mo wà lójú ọ̀gbà tó jẹ́ pé mo jẹ́ ẹni tó wà wẹ́nu tí mo máa ń bá àwọn asádà ṣe gan, tó jẹ́ pé mo máa ń kó ará Èkó wá sí, tó máa ń torí tèmi wá, wọ́n máa ń wá ojú ọ̀gbàrà dẹ̀ jẹ́ ibi tí àwọn èèyàn oríṣiríṣi wà tó máa ń gbàlejò oríṣiríṣi nígboro. So mo wá gbàlejò gbà yẹn, àwọn ọ̀rẹ́ mi wá, time ọdún ni, bóyá aṣọdún léyà tó ń gbà yẹn, gbà yẹn lòkè àgbò náà, Òkè Àgbò ti wà tẹ́lẹ̀ bọ́, gbà yẹn lòkè àgbò nẹ́nu tó jáde tán, wọ́n jáde tán ráúráú. So tó máa sọ pé wọ́n mú lágbájá, wọ́n mú tàbí. Ọjọ́ kan wá wà ní ojú ọ̀gbàrá yẹn, àwọn kan wá ń bọ̀, àwọn yẹn wá sí Abẹ́òkúta, wọ́n wá ṣọdún. So wọ́n ṣàwárọ̀ fún wa níbẹ̀, àṣàbà wọn drag ìpè irú ìwà kìíní kan bọ̀tọ́lá pé wọ́n ti mọtí, wọ́n bọ́ta, wọ́n bọ́lẹ̀ inú mọ́tò, wọ́n bẹ̀rẹ̀ sí ní bá wa drag, àwọn bẹ̀rẹ̀ sí ní àṣàjọ ń jà. Nígbà tá ìjà yẹn bẹ̀rẹ̀ gan-an tó pọ̀ rẹpẹtẹ, wọ́n pe àwọn Òkè Àgbò, àwọn Òkè Àgbò wọlé lálẹ́ ọjọ́ yẹn. Ọjọ́ yẹn kẹrì ẹ mọ̀, àwa ò mọ̀ pé àwọn ọlọ́pàá la rò pé bí àwọn dé làwọn yẹn lọ pè, ó jẹ́ kí anybody sá lọ.
So àṣeyẹ àwọn Òkè Àgbò náà gbé mọ́tò bíi mẹ́ta dé, bí wọ́n mọ́tò pọ̀, kì í ṣe mẹ́ta, mọ́tò pọ̀ fáwọn fáwọn fáwọn. Látọ̀dẹ́ máa wọlé bá tán, lé anybody lọ, wọ́n lé anybody pa, ọkọ̀ pin down síbẹ̀ ni, débi pé kò sẹ́dà tó padà sójú ọ̀gbàrá yẹn mọ́. So bókè Àgbò ṣe jáde nígbà yẹn rárá nìyẹn, lórí pé anybody ìgbé àfẹ́wé, wọ́n bẹ̀rẹ̀ sí ní mú olè mú gbá má gbọ̀n kiri gbòòrò. Gbogbo àyìn bójú ọ̀gbàrá ṣe parí ní táìmù yẹn nìyẹn.
Ẹ ṣùgbọ́n nǹkan tá a gbọ́ ni pé kí ló wá fa group kan tó ń pè lókè Àgbò?
Nígbà tá a rí i pé àwọn olè ń dà wá láàmú lẹ́gbàá, a dẹ̀ wà pẹ̀lú Governor Ọ̀ṣọ́bà. Wà wá pè wá pé ṣé bá a ṣe máa máa wò rè tán máa dàlú mọ́ òun lórí. Àwa ní àwa náà ti jáde tán, a máa ṣiṣẹ́ lórí wọn.
Ẹ nítorí pé ojú ọ̀gbàrá ń gbẹ, ẹ mọ̀ pé bẹ́ẹ̀ náà ni wàhálà yẹn náà kan ti bẹ̀rẹ̀. Òkè Àgbò kì í mú nǹkan kan tẹ́lẹ̀, wọn kì í wọ́n wà gẹ́gẹ́ bí onímọ́tò ni, wọn kì í mú èèyàn kankan gbòòrò, wọn kì í mú onímọ́tò ni wọ́n fi sọ kápọ́ọ̀sì wọn gbà yẹn. Wọ́n gbà tí gbogbo ọ̀rọ̀ ọjà yẹn ṣẹlẹ̀, làwọn kọ̀ wò pé ojú ọ̀gbàrá, pé àwọn lágbájá kan ló wà ń bẹ̀, àwọn tàmẹ̀dù kan ló wà ń bẹ̀, làwọn fi wọ ojú ọ̀gbàrá gbà yẹn. So ihun tó wá ṣe lójú ọ̀gbàrá gbà tó fi lé anybody báyìí, wọ́n kàn fi wọ gbòòrò street. So táwọn jáde yẹn, lópìsì náà tẹ̀lé, ló fi jẹ́ pé wọ́n fi fọ ogbonú lù mọ́ra lọ́fẹ́ pé wọ́n mú olè kan rí o, ọmọ kìíní kan rí, wọ́n kàn mẹ́nibọ̀dì gbà yẹn.
Tẹ̀lé.
Pé àwọn tó bá ti gbé yà ọdẹ ṣá fọ ogbó lù ní gbogbo táìmì yẹn, bíi pé mú anybody àtẹni ẹlòmíì ẹlòmíì, torí irú àwa náà, àwa ò jalè, ṣùgbọ́n ọlá gbogbo rìn tá a rìn pé ibi tá a máa wà gbà yẹn náà, kò sẹ́ni anybody tí ó fara kó ń gbà yẹn. Ẹ̀ tó fi lulẹ̀ náà fi lulẹ̀.
Ẹ̀yin náà fara kó ni.
Àwa náà fi lu gbogbo àná ni a fi lulẹ̀, àtúpadà wà ní, nítorí anybody náà mẹ́ wọ́n mẹ́ body ni. So wọ́n á ní ibì kan kìíní kan, ọmọ lágbájá, ọmọ tàmẹ̀dù kìíní kan, so ní anybody náà fún anybody. So irú àwa ń sìn gẹ́gẹ́ bí pé orúkọ pé àdúgbò tá a wà, so orúkọ àdúgbò yẹn gangan òun ló jẹ́ kán fi lérò àwa kiri.
Gbàtẹ́ wá kúrò lẹ́gbàá yẹn, mo fẹ́ béèrè náà pé ǹjẹ́ kúrò lẹ́gbàá rárá ní gbogbo àwọn àsìkò yẹn? Bó lẹ́ wá lọ?
Àmọ́ kó lẹ́gbàá, mo lọ dáadáa o.
Bó lẹ́ wá fèsì?
Mo lọ sẹ́kọ̀ọ́, lọ gbogbo ẹ̀, mo lọ Ìbàdàn, mo lọ gbogbo ẹ̀, but ọ̀kẹ́ ibi téèyàn bá lọ náà tí òun ṣèlú téèyàn kéèyàn tó lè sọ pé èèyàn fẹ́ máa ṣakọ́ ńbẹ̀ á pẹ́ náà. So a lọ gbogbo ẹ̀ náà gbà tí gbogbo ọ̀hún, torí nígbà tí a máa kúrò l'Abẹ́òkúta, tá a tún sá lọ ìlú mi, àwọn OPC ìlú yẹn, àwọn yẹn tún ya wèrè ju ti Abẹ́òkúta lọ, fire to fry pan ni, torí pẹ̀lú OPC náà kọ́ ti bẹ̀rẹ̀. So kó tó rí pé Abẹ́òkúta ẹ̀gbà àwọn Ẹ̀gbá gbà. So but wọ́n gbà táwọn fi ráyè escape rárá kó l'Abẹ́òkúta títú gbẹ̀yẹn ò ti àwọn yẹn, àwọn máa ń dáná súnyàn fast fast ni. So kò dé ẹni tí ó bá dẹ̀ níṣẹ́ ládùúgbò, iṣẹ́ kí ni mo lọ ṣe ibi tí mo lọ? Ìṣe pé mo lọ iṣẹ́ bí àbá ni mo máa jí lọ bí iṣẹ́ láràárọ̀ láràárọ̀ láràárọ̀. So èèyàn dẹ̀ lè máa sùn lé ògbó sópò kan máa sùn, bó lọ báwọn ti sẹ́ kọ́ máa sùn, wọ́n á bọ́ sí ìjọ kan bàbá tí bẹ́ẹ̀ ṣe dúró, àpadà wálé. Mo wò pé ah, bó mo fẹ́ gbà Ọlọ́run, kí ló ṣẹlẹ̀ báyìí? Mo yá lọ wáṣẹ́ fúnra mi, mo lọ sọ́mìlì, mo lọ kọ́ṣẹ́ pákó pé kí n tẹ̀lé máa rí bí gbà èdèrò sọ́mìlì ńgbà yẹn ni mo kọ́ lọ kọ́ṣẹ́ pákó ni.
Wow. Ẹ kọ́ṣẹ́ pákó báyìí?
Mo kọ́ṣẹ́ pákó, ah.
Àwọn pákó wo lẹ mọ̀?
Ah, mo àwọn tí mo ṣe mọ̀, mo orí.
Orí.
Mo mọ apá, mo mọ ọ̀bọ̀.
Ọ̀bọ̀.
Mo mọ rókò, mo máa ń rẹ̀, mo ṣe mọ bí mélòó kan náà.
Àwọn tó bá fẹ́ kan lébà ẹ ṣe ń gbà yẹn àbẹ́ ẹ̀ ṣe yẹn mọ́?
Ṣiṣẹ́ pákó, mi ò ṣe mọ́ o, mo ti filẹ̀ o, but tó bá ní pé bóyá fẹ́ ẹni o fẹ́ kan lé, mo ṣe lè gba ọ́dà ẹ o, torí mo mọ̀, mo ṣe lọ grade igi, mo ṣe lè gba ọ́dà ẹ tí mo mọ̀.
Torí mo ti ń rà àwọn point kan nú ọ̀rọ̀ yín sìn, ẹ̀ ń wò pé kò yẹ kẹ́ máa sùn lé lásán lẹ ṣe lọ Ṣe freedom ẹgbẹ́ kan ṣe?
Kọ́ṣẹ́ ń gbà yẹn. Mi ṣe freedom o. Nígbà tí ìlú two set padà, tí ìlú tú tutù, mo tún padà sí gbòòrò ni o. Mi ṣe freedom o, mi ì parọ́ gbogbo olùmọ́ mi, ọmọdú èèyàn tí mo jẹ́, ọmọ gbogbo àyẹn náà tí mo fi wọ́sù, iṣẹ́ tí mò ń ṣe, ìpè tí mò ń ṣe, illegal business ni mo jẹ́, but àwọn bàbá máa bá àfà ń gbà yẹn pé nítorí iṣẹ́ làwọn ṣe gbọ́ tiẹ̀, làwọn ṣe dá sọ̀rọ̀ ẹ̀, làwọn ṣe dá sọ̀rọ̀ ẹ̀ bọ́ ń gbà yẹn pé à ohun táwọn rí pé kékeré òbí mọ̀ kó lóhùn ta. So ó gbà yẹn, ó dà, àwọn á ṣe báyìí fún ẹ, àwọn á ṣe gbá fún ẹ, àwọn á ṣàgbọ̀n fún ẹ, tó bá ti lè fi ṣe ilẹ̀ àdẹ̀fiṣẹ́ lẹ̀ gbà yẹn náà. Àṣeyàrò pé bá bẹ́ẹ̀ máa ṣe fún wa ni àfiṣẹ́ lẹ̀ pé ẹ ká fiṣẹ́ lẹ̀, iṣẹ́ tí ó jẹ́ kéèyàn sùn, kéèyàn gbádùn. Àdẹ̀fiṣẹ́ òun náà lẹ́ gbà yẹn.
Ó di pé ṣe làwọn bàbá dẹ̀ tún yíjú, wọ́n tún change gbogbo ẹ̀. Àdẹ̀ padà sínú ìgboro pé wẹ̀ kódà Ọlọ́run akúṣàánú mi o. So ó tó di pé mo ṣe lọ ṣiṣẹ́ mọ́tò.
Ah ah. Ẹ tún ṣe mọ́tò?
Àwọn ṣiṣẹ́ mọ́tò.
Ẹ ń wa mọ́tò ni àbí báwo?
Mẹ́ ṣiṣẹ́ wa, mo ń ṣe national. Jíspam ni mí, ọmọ ọ̀dọ̀ Yẹ̀rú ni mo wà, ọmọ Yẹ̀rú ni mí, ọlọ́fà.
Torí mo pé máa ń rí yín láwọn gáràjì sínsìn.
Ẹ wò, so gbàtà rí pé èèyàn sáré máa sùn lé lásán náà kankan bẹ́ẹ̀, kò yẹ kí n kò yẹ ká fi kan kún kan. So bóyá jẹ́ nìyẹn o.
Ẹ lẹ́ẹ̀ ló wá sèkó, ẹ padà sẹ́gbà, ibo lẹ lọ lẹ́gbàá, àdúgbò wo ni?
Mo lọ sóṣòdì, mo lọ sí Mushin, mo lọ ságége. So gbogbo bẹ̀rẹ̀ náà ò ṣe dúró torí àwọn òpìsì fún aláyè. So tá a bá rí pé bí kan ń bọ́ọ̀lì, àwọn tó lọ síbi kan tó bá tó wà pẹ̀lú àwọn títí ẹ títí títí tí nígbà tí mo lọ Agége náà, nígbà tí yá àwọn tí mo lọ bá lágége, ó jẹ́ àwọn tó ń ta ọjà nínú Akérèlé ńgbà yẹn náà, pé gẹ́gẹ́ bí àwọn èèyàn tí wọ́n ti mọ̀ tipẹ́. Nígbà tó wá bọ́ọ̀sì náà, wọ́n lé anybody ìdánù mẹ́ra ráú àtún change location. But nígbà tó jẹ́ pé ìwé ògbà gbogbo ọ̀nà ògbà mẹ́ẹ̀ àpẹẹrẹ dá gbogbo ápèmí bí kúkú máa lọlé. Nígbà tí mo lóbì tí mo dẹ̀ ní mo yà padà sílé fún ara mi pé ó yà ọjọ́ jẹ́ kí n wá kan ṣe, mo fi lọ kọ́ṣẹ́ yẹn.
Mo ṣe interview kan fún Jasper, wọ́n wá sọ̀rọ̀ kan.
Látijọ́ mo dẹ̀ ti ń ṣe fine boy mi, báyọ̀ gbé nǹkan ní nǹkan rí. Ọlọ́run ò fi ẹ́ sí mi lójú látàárọ̀ ọjọ́ mi.
Ẹ dẹ̀ mu sìgá, ẹ̀ mú gbó?
Mi ì mú.
But ẹ̀yin á máa mutí o.
Èmi ò mo ti mú rí. Lórúkọ Ọlọ́run ọba, mo ti mú rí, mo dẹ̀ ti mú ìfínrí, ṣùgbọ́n bí mo ṣe wà yìí láti bí ọdún mélòó mi ò ń ṣe mọ́. Ọlọ́run ò jẹ́. Láti ilẹ̀ mi kẹ̀rí, mi ò lè jí ìrẹ́sà ríbi tí máa jí pẹ́ńsù. Ọlọ́run ò fi sí mi lọ́kàn rí, kò ṣẹlẹ̀, torí mo ti bọ́ Ọlọ́run bá dá má jẹ̀mú péjọ tí n bá dán rú ẹ̀wò báyìí pé ṣe nìkan fi kí kán pa mí sí títì báyìí. Mo ti bọ́ lọ, mi ìdẹ̀ lè ṣe torí mi ló lé ojú. No, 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 mi ṣe. Ọlọ́run òtún irú ẹ̀ ṣẹlẹ̀ gbèsè bẹ́ẹ̀ náà ni Jasper náà, irú nǹkan yẹn àwa ò ń ṣe. Ọlọ́run gbogbo Ọlọ́run téèyàn bá ti ṣe náà, èèyàn lè dè níyìí, èèyàn lè dè nínú kò torí kò sólè tó ń pẹ́ náà dé level bẹ́ẹ̀.
Sólè tó ń pẹ́.
Dé level bẹ́ẹ̀ yẹn tó lè èèyàn lè dè, èèyàn dẹ̀ lè máa rìn kéèyàn máa yan. So wọn ò fi lọ wá rí, wọn ò dẹ̀ lè fi lọ wá. Ọlọ́run ò ní jẹ́.
But ẹ ti ṣe fín rí?
Ìyẹn rí bọ̀, mi ò, mo ti filẹ̀, mo ti mọ tí rí, mo ti gbogbo ẹni mo ti filẹ̀ láti bí ọdún 4 sí 5.
But ẹ ṣe ń wá fùrọ̀.
Àyẹn kéde ìyẹn ti dandan, àfi kí wọ́n fi kàn ṣe gbádùn náà. Ọlọ́wọ́ gbọ́dọ̀ gba ọgbẹ́ lọ́wọ́ yẹn náà.
Ọ̀ gbọ́dọ̀ gbàgbọ́ ẹ̀.
Kò dáa. Ìyẹn lè máa fi yẹn ṣe pé
Wọ́n ṣàǹṣàdò.
Ẹ wò, so tí bá tó pé mi ò ń ṣe, mọ̀ parọ́ ni. Láìka àwọn ìyá dé level bẹ́ẹ̀ ráúráú, láìka ọmọ ẹ kéré ju ìyá lọ. Wọ́n ní àríyé lọ́wọ́ náà ti ní.
Ẹ bá rí àgbàlagbà tó ń wìn, ẹ má bu ẹnu. Ẹ àwọn ọlọ́dà jù. Tẹ́ ẹ bá mọ bẹ́ẹ̀ fẹ́ tó sí wọn, ẹni kan dà yín mọ́ ọmọ tán. Ọtí understand.
A bá ti rí àwọn ìyá kájá máa sọ fún wọn pé ẹ dàrá mọ́mọ́ tọ́ o, bóyá London lè yọ àbá Amẹ́ríkà lè yọ fáà táwọn ìyá bá ti dàrá mọ́mọ́ tọ́.
Ẹ tẹ́ bá láìkí máma tó wìn, ọ̀dà gan ọ̀hún ní bá yín parí ìjà fúnra ẹ̀ lọ́dẹ̀ bá parí ìjà.
Irọ́, nífẹ̀ẹ́ arúgbó, nífẹ̀ẹ́ arúgbó, èyí tó ṣe rí mọ́yàn.
Lẹ́yìn fẹ́.
Ẹ̀ tán lè dàbí mọ́mọ́ tọ́. Ẹ tó náà lè wà l'Amẹ́ríkà, London, ẹ ẹ jọ, ẹ dàbí mọ́mọ́ tọ́ o, ẹ jọ.
Kọ́ ṣe kí ni?
Ẹ dàbí mọ́mọ́ tọ́ ìyá, ẹ jọ, ẹ wọ, ẹ jọ.
Jàǹkàrà dànkọ́lẹ̀.
Àwọn ló wà ń bẹ tẹ́ àwọn náà wọ́n gbọ́ tó náà bẹ̀ wọ́n ni. Bí màmá, ẹ jọ, ẹ dàbí mọ́mọ́ tọ́.
Ó lè ló gbé sun station rí.
Gbogbo gbà yẹn táwọn ọlọ́pàá bá wá raid tó wọ́n kó rógà oríṣiríṣi, but mi station mi ò lè gbé mi dé station rí, mi dẹ̀ pààyàn wọ station rí, irọ́ o. Available offence irú pé raiding yẹn láyé gbà yẹn lójú ọ̀gbàrà ni. So kò dẹ̀ sí yẹn mọ́. Ọlọ́run dẹ̀ jẹ́, Ọlọ́run òjì. Mo máa ń dúpẹ́ fọlọ́run báyìí pé ìdá fi lọ́dún tó kọjá, ìdá ọdún tó tẹ̀lé, kò ẹ̀mí ìbáyọ̀ ní business station rárá, nígbà tó jẹ́ pé mi ní ẹ̀bọ lẹ́rù ẹ̀. So mi Ọlọ́run jẹ́. Olórin tèmi like ní fújì tí mo like jù, tí àwọn tèmi dẹ̀ mọ̀, Rẹ̀mí ni o, Rẹ̀mí Àlùkò.
Bàbá Bọ́sẹ̀.
Ẹ bàbá Bọ́sẹ̀. Tẹ́lẹ̀ náà bá ti rí, ẹ ti rí fìlà tí mo dé.
A3.
Ní fìlà A3 Entertainment tí mo dé. Àyìndé òun ló ń jẹ́ bẹ́ẹ̀. A3 yẹn dẹ̀ means, A3 means Adérẹ̀mí Àyìndé Àlùkò. That is A3.
Everybody making a help me thank God, mo wá dúpẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́.
Gẹ́gẹ́gẹ́gẹ́ gẹ́gẹ́gẹ́gẹ́, make una help me thank God, ọpẹ́ yẹmí lélelélelélele kẹ́ mo wá dúpẹ́ lálálálálálá, ọpẹ́ yẹmí lélelélele o.
Mo wá dúpẹ́.
Báwo lẹ́yìn àti Rẹ̀mí Àlùkò ṣe pàdé gangan?
Ah, Igwe ọba mi nìyẹn, ọmọ mi tó yẹ pé ó ṣúọ̀ tipẹ́tipẹ́ ni, ó ti pẹ́ àdìjọ wà á sì, ó ti pẹ́ gan pé mi kàn láìkẹ́ gẹ́gẹ́ bí olórin kó tó ṣe one time láti jọ wà, àjọ àtijọ́ súnmọ́ra gan, tájọ máa ń wà tí máa wà pẹ̀lú ẹ̀ lébùté mẹ́ta. So ìgbà tó wá tún ṣe one time yẹn dáadáa, closeness yẹn tó wá pọ̀.
Tún pọ̀.
Closeness yẹn tó wá pọ̀ tó jẹ́ pé mi ń gbólórin méjì o. Mo like ẹ̀ gan nítorí ẹ mọ̀ bí kéèyàn jọ wà báyẹn sìn, ọkọ̀ máa wo ìwà torí tọ̀hún yẹn ṣe rí. Kò Igwe ó wà àwọn bú gan, ó dáa, gbogbo nǹkan ló fi dáa, kò ń báyọ̀, kò mọ nǹkan báyìí ibi tóun lọ, owó ló mọ̀ pé iṣẹ́ ajé ẹ̀ òun ló jẹ́ lógún jù ní gbogbo nǹkan tó ń ṣe láyé. So ó máa nǹkan tó ń ṣe tóun ṣe ẹ̀ ló máa ń tẹra mọ́, kò mọ̀ bóyá ọ̀kan ń gbóhùn lẹ́gbẹ̀ẹ́ àbí kíní kan. Bàbá àmọ̀rè ni bó ṣe wà yẹn.
Àbámọ̀.
Orúkọ mi ni Olúwaṣẹ́gun Àlàó, tí gbogbo ènìyàn mọ̀ sí, ọ̀pọ̀lọpọ̀ mọ̀ sí Oore ló pé Ṣẹ́gun Student.
Ṣé orúkọ tán sọ yín nìyẹn? Student náà wà ń bẹ̀?
Orúkọ ìnagijẹ mi nìyẹn tí mo ti jẹ́ tipẹ́.
Ni Student. Níbo ni student yẹn ti wá?
Student yẹn ó jáde nígbà tí mo lọ, torí mo lọ sí school láti secondary school mi, mo lọ sí poly. Poly mi ò pẹ́ fúnra mi, mo rusticate ara mi ni wọ́n lé mi.
Ẹni Níbo?
Mo léra mi ni. Ní Òjèrè. Mo lọ sójèrè.
Ẹ kí ló tẹ léra yín?
Ibẹ̀ ni student yẹn ti wáyé, torí ibi tí mo wà tẹ́lẹ̀ bí àárín ìgboro, ọmọ ìgboro ni. So òun ni mo ṣe ń jẹ́ student pé torí mo ń lọ sí school, mo dẹ̀ tún máa ń padà ṣiṣẹ́ níbẹ̀. So lọ́dún máa ń pè ní pé Lọ́ba lágbájá, Ṣẹ́gun student, ọmọ school yẹn, student ẹ̀.
Student.
So mo lọ, mo léra mi náà ni.
Ṣẹ́gbà náà lẹ ti lọ primary school àbí?
No, mo ti ń bá primary school mi bọ̀ láti ibi tó ti pẹ́ kí n tó dábẹ́kúta ara o.
Ibo nìyẹn?
Láti Adó-Odò níkọjá Owódé Ìdíròkò ni mo ti ń bá primary school mi bọ̀. Láti bẹ̀ mo wá sí Owódé Ìdíròkò, láti Owódé Ìdíròkò dábẹ́kúta.
Ok, ṣé ẹ lọ secondary school lẹ́gbàá?
Mo lọ o. Ah, mo lọ secondary school tó pọ̀ o. Mo lọ
Tó pọ̀ kẹ̀, ṣé yàn lọ secondary school tó pọ̀?
Ah, torí Ọlọ́run jọ fi wá lọ́kàn balẹ̀ ni o.
Àmín.
Ìpátá náà dẹ̀ ni àdé ń ṣe mọ̀kẹ́ni tó bá mọ̀wé náà òun ló ń pass. Ẹlòmíì náà dẹ̀ wà tó mọ̀wé tí ò ní ẹni tí ò tiẹ̀ tí ò lẹ́ni tó tiẹ̀ lè ràn lọ́wọ́. Èmi lé mo lórùn lọ́wọ́, but mi ò bá òbí gbé láti ilẹ̀ mi, so kò jẹ́ kí n serious pẹ̀lú education. So ìgbà míì mi tiẹ̀ ní jókòó ṣe test níbi tí màá ṣe Exam.
exam.
So bí ìwé kan gan mo tún fi ń ṣe iṣẹ́ bí mẹ́jọ. So ní gbogbo time yẹn, torí mi ò school, mi ò mú gẹ́gẹ́ bí nǹkan rárá, mọ̀ pé bó ṣe máa rí náà rè, òun náà ló kọ́ ọ̀sẹ̀ ní secondary institution mi pé bákan mi ò mọ̀ tó yí pé wà ní institution, owó ni mo bí pé èèyàn máa ń rí dẹ́wọ̀n pé léèwé tá à ń lọ náà, owó là ń wá. Ìgbà tí mo dẹ̀ ti rọ́ọ̀sù tí mo ti ń rówó, kò jẹ́ kí school yẹn jẹ́ dandan yìí. So secondary school tí mo lọ, mo lọ sí Anglican, mo lọ sí Lísàbí. So bẹ́ẹ̀ bẹ́ẹ̀ àwọn school kan tí mo lọ kí n tó ṣe.
Sọ ẹ lọ tó secondary school mẹ́ta nìyẹn o.
SS3 rárá. Ah, ó tó ojú bẹ́ẹ̀ lọ pàápàá.
Bàtà ẹ̀ẹ́dẹ́gbà yẹn, bó lẹ dé sí?
Nígbà tí mo dé Abẹ́òkúta, mo dé sí Ṣàpọ̀n, which is Àgókò ni mo dé sí. Ibẹ̀ ni mo ti bẹ̀rẹ̀ journey mi lẹ́gbàá yìí.
Àgókò, ṣé lọ́dọ̀ family ni àbí?
Ẹ family house ni níbẹ̀, bọ̀tọ̀rọ̀ bàbá mi náà ni mo dé sí lábẹ́òkúta, ṣùgbọ́n àjọ gbé. So family house ni mo ń gbé. Family house tí mo ń gbé yẹn ni Àgókò yẹn.
Now, ìgbà tẹ́ ẹ̀ẹ́dẹ́gbà yẹn, àwọn olórin wo ló ń dominate Abẹ́òkúta ń gbà yẹn?
Àti olórin pọ̀. Alhaji Àlàó náà wà nù wọn, ṣùgbọ́n àwọn kan náà tún wá wà bí àwọn Musiliu Àdìsá Tùsàǹbọ̀, àwọn aláyé wa náà ni. Olórí sápọ̀ bí tòmátò sápọ̀ ṣá. Àlàó náà ni champion anybody. Gbogbo ọjọ́ bẹ, gbogbo ọjọ́ ń gbé bọ̀ láti ilẹ̀, ọjọ́ ń gbé bọ̀ láti ilẹ̀ ni. Ìṣẹ̀lẹ̀ oríṣiríṣi náà ló ti ṣẹlẹ̀. Ìjọta Abẹ́lá kú, gbogbo olù náà ló fẹ́ ronú hàn. So àdúgbò náà la wà, Ṣàpọ́n náà la wà, anybody náà dẹ̀ fọ̀rọ̀ níwọ̀n pé akọni lọ, akọni lọ, akọni lọ. So kálukú ń jáde, ẹ mọ̀ pé àwọn tí wọ́n ń sun táyà ń sun táyà, àwọn tí wọ́n dẹ̀ ń ṣe kiri, ṣùgbọ́n gbogbo nǹkan bẹ́ẹ̀ yẹn, àwa ọba wọn sí ń di ẹ̀ débi pé bóyá irọ́, Ọlọ́run má jẹ́.
Torí àti mọ̀ pé gbogbo nǹkan náà ló máa ń ní. So àwa ò, but àwọn èèyàn fẹ́ ronú náà lóríṣiríṣi lóríṣiríṣi.
Àwọn eégún wo ló popular ládùúgbò yín nígbà tẹ́ ń gbé Ṣàpọ́n yẹn, àti pé tán bá ń ṣọdún eégún, báwo nìkan ṣe ń rí?
Tó bá ń ṣọdún eégún, à ní Ṣàpọ̀n, tó bá ń ṣọdún eégún, ó máa nǹkan máa ń dá, èrò máa ń pọ̀ o. Eégún tó dẹ̀ popular táwọn gbogbo wa ń tẹ̀lé, eégún Bàbá Ṣámú.
Àṣàmú.
Ní bàtà, Bàbá Ṣámú má bọ̀ bàtà, Bàbá Ṣámú má bọ̀ bàtà. Lágòókò. Eégún yẹn náà ni tí gbogbo máa ń tẹ̀lé nìyẹn. Tó bá dẹ̀ jáde, gbogbo ló mọ̀ pé eégún jáde, gbogbo ló mọ̀ pé eégún jáde. A máa ṣe eégún tó máa ń lérò lẹ́yìn dáadáa ni. Bóyá jẹ́ nìyẹn.
Ẹni pé fúnra yín lẹ sákò school torí ẹ̀ mọ̀ pé ó máa rí báyìí.
Nǹkan tó fà á ń gbà yẹn ni pé time yẹn mò ń tajà. So ọjà tí mo máa wò ń gbà yẹn, mo dẹ̀ máa ń ta nu school náà. So ọjọ́ kan.
Táwọn ọmọ school náà ń rọjà ni?
Having spent so much to build beautiful edifice, the next thing to put is quality imported furniture that give you nothing but class, comfort, and luxury that you demand so much. Take a look at this sofa. It's known as Turkish sofa. Look at the dining over there. Check out the ecstasy. Check out the finishing. This is made with nothing but mahogany wood that lasts not less than 10 years. It cannot be affected by termite. In fact, it is fire resistant. Look at this sofa made in UK. Look at the storage. This is very comfy. Look at it, it's bouncing. And when you sit, it sinks in. Oh, check this out. This is what we call royal furniture. The royal furniture is what is in town now. When you put this in your home, it gives you that feeling of luxury. We are located at opposite Zenith Bank, Isale Igbe. Distance is no barrier. Our phone number is 0806 259 1058. To love Fimi Interior Furniture is to love top-notch imported quality furniture.
Èmi máa ń ta nínú school, oríṣiríṣi èèyàn ló wà níbẹ̀. So mo wá fẹ́ gbé lọ ọjọ́ kan, mo dé ẹnu gate báyìí, mo wá rá àwọn cadet lẹ́nu ọ̀nà. Mo wá gbà tí máa wọlé, àwọn ilé máa mú mi o. Mo kàn ní jẹ́ mi padà, máa lọ lọ́la, máa lọ lọ́la, máa lọ lọ́la, máa lọ lọ́la ni mo ṣe títí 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 mi fún ògùn táàmì. Ìgbà tí mo tún wá nǹkan tí tó wá ṣe mí wà ní wípé èmi mọ̀ pé bí ọ̀rọ̀ poly institution ṣe rí kọ́ ni ọ̀rọ̀ secondary school ṣe rí. Mo believe pé téèyàn bá ti lọ ní téèyàn bá wà ní secondary school, tó bá lọ school bí ọ̀sẹ̀ kan àbọ̀sẹ̀ 2, query wà jọ téèyàn bá lọ. Nǹkan tẹ́mi believe ńgbà yẹn nìyẹn. First year tí mo dẹ̀ wá, tí mo wọlé náà ní ND1 mo wà, mo ṣe business study. So first year náà ni bá òkè, màá lọ lọ́la, màá lọ́la. Nígbà tí mi ti lọ lọ́sẹ̀ kan, tí mi ti lọ lọ́sẹ̀ 2, ogún time ẹ̀kẹ́rì owó wà lọ́wọ́ mi lórí business tí mò ń ṣe. Mo kàn wá rò pé ọ̀gbẹ́ni kí làkún wá lọ school náà ṣe, owó náà ni à ń wá lọ. Èmi believe pé bó ṣe wá máa lọ ní time yẹn nìyẹn. Òun ní ò jẹ́ kí bí mi ṣe lọ mọ́ nìyẹn. Bí mi ò ṣe lọ mọ́ nìyẹn.
Ọ̀gá o.
Torí mi believe pé n tá à ń wá lọ school náà, ìbò owó ni. Owó dẹ̀ ló wà lápò mi.
Kí la ń wá kiri?
Kí la ń wá kiri?
Bọ̀tá máa dùn yín lénìí.
Ah, dọ̀là, ah, ó dùn mí jù, ó ń dùn mí bàjẹ́. Tó bá jẹ́ pé ṣe ni mo ṣe continue, torí pé ìwà tẹ́gbẹ́ bá ṣe continue school ni, wàláì sàn fi láì lásìláwà àmọ́ tí mo believe pé yẹ bí a máa ti fìwé jẹun o. Torí wíwẹ́ náà mi àti ẹ̀tí gbé bí màá ṣáà ti mọ̀ pé mo ní pálí lọ́wọ́, torí tí mi ò ní pálí kankan lọ́wọ́ yìí.
Ẹ̀bọ̀ àgbàlagbà wà.
Ẹ̀yẹn kò jẹ́ wọn máa lọ sùkúl àgbàlagbà àsìkò ṣe ń sìn. Most of èèyàn tó ń lọ sùkúl àgbàlagbà, àsìkò tó ti máa wà ń fẹ́ra dáadáa ní wọ́n máa láwọn lọ.
Èmi mọ àwọn ẹlòmíì tó ti wà ń fẹ́ra ń sìn tí ò tí fẹ́ra ẹ̀ ò tó ti tó ń lọ school o.
Ẹ ó ṣẹlẹ̀ bẹ́ẹ̀, but èmi ayé ò tí ì yọ báyìí.
Kò tí ì yọ.
Ẹ mo fẹ́ Ọlọ́run á jẹ́ kó dáa jù báyìí lọ gan gidi. Tó bá ti dáa jù báyìí lọ gan, màá wá lọ.
Ah, oore ló pé báwo lẹ́yìn àti Ó sì yé mi mọ́, ah, of course na.
Kì í ṣe pé mi lè fìdí ìgò kan ó, mo lè
Ní àkótán ẹ̀, oore ló pé student, ìmọ̀ràn owó lẹ́fẹ́ fún àwọn èèyàn tó ń wò wá báyìí, bóyá tó ń ṣe jàgídíjàgan?
Ìmọ̀ràn tí mo lè fún àwọn tó ń ṣerú ẹ̀ ni pé gbogbo nǹkan náà lọ ti jàgídíjàgan náà, ó níbi kò ṣe kò ń gbéyàn débi tó dáa. Èèyàn lè ti ṣe rí bọ̀, tí èèyàn bá ti pẹ̀dọ̀ àti ìfún náà tó ti pè padà, tó ti pè wálé. So tí èèyàn bá ṣe jàgídíjàgan, èrè wà ń bẹ fún yẹn bẹ́ẹ̀, bọ̀ tí èèyàn bá ṣe jàgídíjàgan, ibi tó ń lọ́yọ̀ tó ń ẹ̀dẹ̀yọ̀ sí ò dáa. Number one, kò fún yàn lórúkọ tó dáa. Number two, ó tún ń tìyàn débi téèyàn ò ní fẹ́ báyìí, ó tún máa ń disturb life èèyàn.
Ó jẹ́ pé máa jẹ́ kéèyàn wá sẹ́yìn ní instead of kéèyàn move forward, nítorí wọ́n á ti mọ̀ pé ọmọ yẹn kẹ̀, ẹ má dọ́dọ̀ ẹ o, pé olófo ni o, kíní kan ni o, ó like wèrè gan, ó like wàhálà gan, kò dẹ̀ fún yàn lórúkọ tó dáa. Èèyàn tó bá dẹ̀ sọ̀rọ̀ bẹ́yẹn, ṣé orí bẹ́yẹn lè fẹ́ súnmọ́? Tó máa sọ̀rọ̀ bẹ́yẹn pé olófo ni, ó like wàhálà gan, gbogbo ọ̀nà ló ti máa wá disturb ẹ̀ níbi owó gan, pé tí kò bá fẹ́ pàwọ́ àti ẹ̀pọ̀ gan ẹ̀ ní owó tẹ̀ ní fẹ́ rárá pé ẹ jẹ́ pé léyìí tó máa ń ṣe ìjàgídá tó máa ń ba orúkọ ìjọ, orúkọ àwọn ẹbí ẹ̀jẹ̀ ní ọ̀rá fílẹ̀ ilẹ̀ pẹ̀lú tiẹ̀ o. So mi fún ọ ní advice tó dáa pé kọ́ máa ṣe lọ better, tó bá ń ṣe kọ́ pátì. So bọ́ẹ̀ máa jẹ́ èèyàn nìkan máa wá, nítorí kò sí ẹni tí ó wúlò. Nǹkan tí ọba dẹ̀ ṣe lénìí, ọ̀rọ̀ tó ọjọ́ iwájú ni. Tó bá ṣe jàgídíjàgan, tó bá fẹ́ mú nǹkan ńlá lọ́jọ́ iwájú ẹ̀, wọ́n máa lọ yọ fọ́tò ẹ̀ jáde fún ẹ ní. But tí nǹkan yẹn ò bá sí pẹ̀lú ẹ láti ilẹ̀, kò sí bó ṣe ní progress. But tí ó bá ṣe jàgídíjàgan, ẹjọ́ tó lọ́lọ́ yẹn tẹ́ bá ń ṣe kò dáa o. Kò sẹ́ni tí ò kì í ṣe ọmọ gbogbo, kò sẹ́ni tí ò kì í ṣe títì. Títì ti pín yẹ́lẹyẹ̀lẹ, àìmọye ọ̀nà lèèyàn lè fi rówó títì. Iṣẹ́ oríṣiríṣi ló wà téèyàn ò ní ṣe nǹkan tí ò tọ́. So èèyàn wà ní títì làwa wà látijọ́ yìí. Ọlọ́run dẹ̀ ń ṣàánú wa, ọmọ ìgboro ni wa tó ń mọ̀ tó di kọ́. So Ọlọ́run dẹ̀ ń ṣàánú wa, dẹ̀ ń dúpẹ́ fọlọ́run. Jàgídíjàgan kò ń gbéyàn débèrè o.
Àìmọye ọ̀nà lèèyàn lè fi lówó lórí títì láì jalè.
Láì jalè o, àìmọye ọ̀nà ni o.
Bíi?
Ah, ẹ wo irú iṣẹ́ tó oríṣiríṣi ló wà. Iṣẹ́ rí ọ̀kadà wà, mọ́tò wà, àwọn oní ticket wà, revenue wà lóríṣiríṣiríṣiríṣi. Tó bá ṣe mọ̀yàn sí ló ṣe máa gbé bùkátà lọ́ba kódà ẹ tiẹ̀ bá mi wá nǹkan kí máa fi pàwọ́dà, kí máa fi jẹun.
Àwọn ní wọ́n ń wè dẹ́wà.
Oníwọ̀n wẹ̀ oríṣiríṣi ló pọ̀.
Àwọn jánájáná náà wà.
Wọ́n wà oríṣiríṣi ni.
Àwọn kí
Ó yá, kí lè yọ̀ wá, kí ló dé tẹ̀yàn wá gbéra ẹ̀ jáde kó lọ fọ̀rọ̀ ẹ̀ tì síbì kan tó jẹ́ pé wá ní nǹkan tí ò dáa kan nìkan ló fẹ́ wá lé mú kiri? Irú èèyàn bẹ́ẹ̀ ò ní pẹ́, kò lè pé ẹ̀ láyé. So better pé ètò lọ tíra ẹbọ bì kan, ó jẹ́ rómò ló fẹ́ ṣe, ó jẹ́ kíní kan ló fẹ́ ṣe, yàtọ̀ sí union, àìmọye iṣẹ́ mi ló lè ṣe ló wà láyé, láìmọye. Àìmọye lèèyàn lè ṣe. So títí pín sóríṣiríṣi, but ọpọlọ yẹn ni kéèyàn lò bá ti lò ní initiative ẹ wípé láti fi wúwo, kì í ṣe pé láti fi ṣe nǹkan tí ò dáa. Owó yẹn wàá rí lọ́nà kan náà pé yẹn wàá bá ẹ ṣe pé à òun ò níṣẹ́ lọ́wọ́ o, but òun fẹ́ kinní kan ẹ̀ náà ẹgẹ́ mi ṣe wà ẹ̀ ń tọrọ owó fún yàn lórí program débi pé máa dẹnu tó ń tàn ẹ̀ máa fi dókòwò. So Ara street ní náà.
Street lèmi náà wà. Confirm ni.
Tẹ́ bá ti bá gádà ìjọ ẹ̀ ń ṣí ṣọ́ọ̀bù fún yàn, ẹ̀ ń ṣe oríṣiríṣi fún yàn.
Àgbà fún.
So Ọlọ́run lè sọ pé ibi tó ti máa rí tiẹ̀ ṣe nìyẹn.
Kò sọ́nà tí ṣe rí ọ̀nà téèyàn lè gbà rówó lórí street pọ̀ o.
Ó pọ̀ gan náà.
Nígbà tí program yìí bẹ̀rẹ̀ gangan, Street Voices with Kasnati la pè, voices of the people on the street.
Àfẹ́ tí ọba ń dọ̀là rẹ̀.
So àwa ń blend ẹ̀, à ń blend ẹ̀, à ń blend ẹ̀.
Àfi téèyàn bá ń tó bá kọ̀ tó bá ń tọra ẹ̀.
Tán rẹ̀.
Bẹ́ẹ̀ ni, owó òdẹ̀ lè wá bá mi téèyàn jókòó sí, kò lè wá bá
Wọ́n tiẹ̀ tún máa ń rí yín kútọ̀ ńgbà kan náà, iṣẹ́ náà ni.
Iṣẹ́ kújẹ̀bí òun náà, mo sọ pé iṣẹ́ yìí náà ló gbé mi débẹ̀.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run.
So National ẹ̀ ń ṣe báyìí àbí?
Ọlọ́run.
Under Ìyẹ̀rú lẹ́yìn náà wà.
Bẹ́ẹ̀ni.
Kò ní bàjẹ́ lágbára Ọlọ́run.
Àmì Ọlọ́run, àmì Ọlọ́run.
Nínú àwọn ọ̀rọ̀ tẹ́ ti sọ yìí, wọ́n fẹ́ padà sórí ọ̀rọ̀ kan.
Ọlọ́run.
Ṣé ẹ ṣì fẹ́ kán dà ìmọ̀ mọ́tọ́ náà?
Ah, wọ́n jọ wọ́n ṣàlùmí kọ́ dà mọ́ mọ́tọ́ o. Ah, ẹ mọ̀ pé mo ti bẹ̀ tẹ́tẹ̀lẹ̀ náà. Ẹ jọ, ẹ gbọ́, ẹ jọ.
Bàbá dẹ̀ ga síbẹ̀, station wà.
Ọlọ́run.
Ṣe ní passport?
Ọlọ́run ọba, mo ní bọ̀dá rẹ̀ bíbí gbà látijọ́ yìí. Ọlọ́run, mo ní. So bọ̀
Ẹ dúró náà, mo fẹ́ kán rí àìtí.
Ẹ jọ, èèyàn ní mí o. Àbí báwo?
Ẹ jókòó. Àlàyé dẹ̀ kún dáadáa.
Ẹ̀ ẹ̀dá mi.
Ṣé ẹ máa láti fáwọn èèyàn nọ́mbà yín ṣá?
Ah, kí ni kò sí wà láàyè Ọlọ́run.
Ẹ sọ nọ́mbà yín, òrè ló pé.
08037194676.
Lẹ́ẹ̀kan sí i.
08037194676. Ẹ jọ̀ọ́, ẹ̀dá mi mọ́mọ́ tọ́ o. Ẹ jọ̀ọ́ o.
Ẹ ṣe àdúgbẹ́jà.
Síbẹ̀ kò fi yín ṣeré. Ẹ gbàdúró tí o ẹ ṣe. Ó dúpẹ́ ṣe. Ẹ ò ní ṣàṣetì. Onírè tó pọ̀ Adùn rẹ̀ adùn rẹ̀ pẹ́tẹ́.
Onírè tó pọ̀ tó pọ̀.
Fẹ̀yìn olólùfẹ́ alátìlẹyìn Katsina ní tilé.